Aláròye máa wí o.
Àwọn agbébọn pa ọmọ ọ̀gá àwọn tó ń ṣètò alálàájì. Àwọn agbébọn tẹ́nìkan kò tí ì mọ̀ ti sọ̀kò ìbànújẹ́ sínú ilé Alhaji Musa Malaha, tí í ṣe alága àjọ tó ń rí sí ètò ìrìn àjò lọ sínú Mẹ́kà nípínlẹ̀ Zamfara, Zamfara State Hajj Commission, nílé rẹ̀ tó wà nílùú Gùsọ láàárọ̀ kùtùkùtù Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, 30 ọjọ́ oṣù karùn-ún ọdún yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ọkùnrin náà làwọn agbébọn yìí tọpasẹ̀ rẹ̀ wá, ṣùgbọ́n tí wọn kò bá a nílé. Nítorí èyí ni wọ́n ṣe dá ẹ̀mí ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀ tó jẹ́ ọkùnrin, Abdulmunaf, àti gẹtímánù rẹ̀ légbodò tí wọ́n pa wọ́n. Bákan náà ni wọ́n tún jí ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀ ọkùnrin, Muawiya Lawal, gbé lọ. Yàtọ̀ sí gbogbo èyí tí wọ́n ṣe nílé Alhaji Musa yìí, wọ́n tún jí àwọn ará àdúgbò míì gbé lọ lẹ́yìn tí wọ́n kúrò nílé ẹni tí wọ́n lépa rẹ̀ wá náà. Ìsíákù Ìmárù tó jẹ́ ọ̀kan lára àwọn ará àdúgbò náà ṣàlàyé pé ìdájí kùtùkùtù Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ làwọn àtìláàwí ya dé, tí wọ́n ya dé ilé ọkùnrin alága iléeṣẹ́ hajj ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yìnbọn lákọlákọ. Ìró ìbọn tó ń dún léraléra yẹn ló ta àwọn ará àdúgbò jí, tí gbogbo èèyàn fi ń sáré àsáforígbárí. Kò sẹ́ni tó lè sọ iye èèyàn tí wọ́n pa ní pàtó yàtọ̀ sí ọmọ ọ̀gá àwọn tó ń ṣètò alálàájì fáwọn èrò Mẹ́kà àti gẹtìmáànù rẹ̀ tí wọ́n ti kọ́kọ́ pa. Umaru ṣàlàyé síwájú sí i pé ọmọdé àtàwọn obìnrin ló pọ̀ jù nínú àwọn èèyàn tí wọ́n jí gbé lọ láàrin ìlú yìí. Bẹ́ẹ̀ ni wọn kò tí ì pe ẹnikẹ́ni láti béèrè fún owó ìtúsílẹ̀ àwọn tó wà nígbèkùn wọn. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.